Aláròye máa wí o.
Ọlọ́pàá mú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn mẹ́rin tí wọ́n ń dà lúrú nípínlẹ̀ Ògùn. Ní báyìí, mẹ́rin lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń da àlàáfíà agbègbè Ìjókòó Ọ̀tà ní Sango Ọ̀tà nípínlẹ̀ Ògùn láàmú lọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà ti tẹ̀ báyìí. Àwọn afurasí ọ̀daràn náà ní Ọlámilékan Oyèdélé, Adéolú Ọláyínká, Ọlámídé Balógun àti Abdulganiyu Azeez. Aláròye gbọ́ pé agbègbè kan ní Ìjókòó Ọ̀tà tí wọ́n péjọ sí ní nǹkan bíi aago 3 ọ̀sán lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí ní ọwọ́ pálábá wọn ti ségi. Àwọn aráàlú kan tí wọ́n mọ̀ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n pe àwọn ọlọ́pàá lórí fóònù, táwọn yẹn sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú wọn níbẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Ọmọlọ́lá Òdútọ́lá, tó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé DPO tẹ̀sán Sango Ọ̀tà ló ṣáájú ikọ̀ àkànṣe ọlọ́pàá kan lọ sí agbègbè táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà wà. Bí wọ́n ṣe ti fojú kan àwọn agbófinró ni wọ́n ti kán lùgbẹ́, ṣùgbọ́n ọwọ́ padà tẹ ọ̀kan lára wọn, kò sì pẹ́ rárá tọ́wọ́ fi tẹ àwọn mẹ́ta míì. Alūkkóró ní gbogbo ìgbà làwọn ọlọ́pàá máa ń gba ìpè pàjáwìrì pé àwọn afurasí ọ̀daràn náà máa ń dààmú àwọn aráàlú nípa pé wọ́n máa ń já fóònù gbà lọ́wọ́ àwọn èèyàn lójú ọ̀nà àti lágbègbè Sango. Ó ní tí ìwádìí bá ti parí làwọn máa fojú wọn balẹ̀ ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ lábẹ́ òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.